Ẹ̀yin lẹ sọ pé ẹ ṣetán láti mú Yorùbá gòkè àgbà. Àsìkò ti wá tó báyìí láti tan ọ̀rọ̀ Yorùbá fún dátà ká káàkiri ilẹ̀ Yorùbá. Nǹkan mẹ́ta náà la ní láti ṣe láti tan ọ̀rọ̀ yìí ká. Àkọ́kọ́, ẹ kọ sábala àríwísí báyìí pé bẹ́ẹ̀ ni, Ẹ̀gbá ni dátà ní Yorùbá. Ẹ̀ẹ̀kejì, ẹ pín fọ́nrán yìí ká. Ẹ̀ẹ̀kẹta, ẹ̀yin náà ẹ ṣàtẹ̀jáde, ẹ lè ṣe fọ́nrán, ẹ lè kọ sójú ewé yín, ẹ lè ṣe fọ́nrán jáde nípa ọ̀rọ̀ yìí. Ohun tẹ́ ẹ sọ níbẹ̀ náà ni pé bẹ́ẹ̀ ni, Ẹ̀gbá ni dátà ní Yorùbá. Bẹ́ẹ̀ bá ti ṣe fọ́nrán lórí ẹ̀, ẹ so mímọ̀ tí í ṣe pé kẹ́ ẹ táàgì mi. Èmi náà á tún bá yín tàn ká kọ́mọdé àtàgbà nílẹ̀ Yorùbá lè gbọ́ nípa ọ̀rọ̀ yìí. Bá a bá wá rẹ́nìkan tó bi yín pé báwo ni Ẹ̀gbá ṣe jẹ́ dátà ní Yorùbá, ẹ sọ fún wọn pé kí wọ́n má dààmú jìnnà. Ẹ ní kí wọ́n máa tara ṣàṣà bọ̀ sójú ewé Sáyẹ́ǹsì Yorùbá lórí Facebook. Ẹ ní kí wọ́n kọ àwọn odù yìí sábala àríwísí kí wọ́n lè rí fọ́nrán tó ṣàlàyé èyí lẹ́kùnrẹ́rẹ́. Àgà 018 #018 àti àgà 019 #019. Ẹ tún lè sọ fún wọn kí wọ́n fi àwọn odù yìí ṣọwọ́ sí mi ní Messenger báwọn odù yìí ò bá ṣiṣẹ́ lábala àríwísí, ìyẹn comment section.